Ó dà pé èdè àìyedè àti ìjà ó ti bẹ̀rẹ̀ láàrin àwọn gbajúgbajà arẹwà òṣèrébìnrin Yorùbá méjì ní Mercy Aigbe Adeoti àti Fúnkẹ́ Akíndélé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Jenifa tàbí Ìyá Ìbejì, lórí bí Mercy Aigbe bó ṣe kọ̀ láti dárúkọ Fúnkẹ́ Akíndélé nípa àwọn oore tó ti ṣe fún un sẹ́yìn, èyí tó ti máa ń kan sára sí Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀, táwọn èèyàn sì ń sọ pé ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tí àwọn èèyàn tí wọn kò tíì mọ̀. Ẹ rántí wípé bàbá ń sọ àwọn tán sún mọ́ra wọn nídìí iṣẹ́ tíátà Yorùbá, ọ̀kan pàtàkì ní Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe. Bẹ́ẹ̀ ni Mercy Aigbe ó máa ń pọ́n Fúnkẹ́ Akíndélé lé gidigidi, nítorí pé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe fún lọ́dún díẹ̀ sẹ́yìn ni wọ́n ti béèrè wípé báwo ló ṣe dé ìdí iṣẹ́ tíátà Yorùbá gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ẹdó tó jẹ́. Bẹ́ẹ̀ ni Mercy Aigbe ló fèsì nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́dún náà lọ́hùn wípé èdè òyìnbó ní òun fẹ́ máa ṣe, tóun ò tiẹ̀ lérò pé òun lè ṣe iṣẹ́ tíátà Yorùbá, ṣùgbọ́n tó ní Fúnkẹ́ Akíndélé ni ló máa gba òun níyànjú wípé kóun wá ṣe tíátà Yorùbá nítorí pé òun rẹwà, òun tún mọ Yorùbá sọ dáadáa. Ó ní Fúnkẹ́ Akíndélé ní bóun bá lè gbìyànjú láti ṣiṣẹ́ tíátà Yorùbá, kóun pa èdè òyìnbó tóun fẹ́ lọ ṣe tì, ó ní yóò rí ìyàtọ̀ tí yóò dé bá òun, àti wípé òun yóò tètè rí ògo lò nídìí iṣẹ́ tíátà Yorùbá ju ìdí iṣẹ́ tíátà elédè òyìnbó tí òun fẹ́ lọ ṣe lọ. Mercy Aigbe wá sọ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ tó ti ṣe sẹ́yìn náà wípé olórí òun ni Fúnkẹ́ Akíndélé o, nítorí pé bí ò bá fóun ní ìmọ̀ràn tó fóun yìí pé kóun wá ṣiṣẹ́ tíátà Yorùbá, ó ló ṣeé ṣe káyé má mọ̀ òun, ó ṣeé ṣe kóun má di ẹni tí ó di olókìkí tí gbogbo ayé ń gbé gẹ̀gẹ̀, ó sì ṣeé ṣe kí orúkọ Mercy Aigbe tí gbogbo èèyàn mọ̀ báyìí kí àwọn ayé kan má mọ̀ rárá rárá. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yóò wá tó yí bíríkótó bíríkótó, ó mà ní inú ìfọ̀rọ̀wérọ̀ tí Mercy Aigbe tó ṣẹ̀ṣẹ̀ ṣe tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí, èyí ló sì jẹ́ káwọn èèyàn máa sọ pé ó dàbí pé ara òrókùn ara òrọ̀ ẹdìẹ láàrin Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe lásìkò yìí o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ gan-an? Ó mà ní bí Mercy Aigbe bó ṣe ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Oyinmọmọ, níbẹ̀ ni wọ́n sì tún ti bí ní ìbéèrè ọdún tó pẹ́ tí ó ti kan sára sí Fúnkẹ́ Akíndélé pé báwo ló ṣe dédìí iṣẹ́ tíátà Yorùbá gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ẹdó. Bẹ́ẹ̀ ni Mercy Aigbe ní akẹgbẹ́ òun kan ni ó máa ràn òun lọ́wọ́ tó lóun ò gbọ́dọ̀ lọ ṣe fíìmù òyìnbó, kóun wá ṣe fíìmù Yorùbá, nítorí pé òun gbọ́ Yorùbá dáadáa, ògo òun yóò sì tètè tàn níbẹ̀. Nígbà tó ní béèrè sí béèrè pé ta ni akẹgbẹ́ ọ̀hún yẹn, níṣẹ́ ni Mercy Aigbe ní ká jẹ́ káwọn fi sílẹ̀ o, òun ò lè dárúkọ ẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí. Níṣẹ́ ni wọ́n sì ń gbé fọ́nrán ibi tí Mercy Aigbe tó ti dárúkọ Fúnkẹ́ Akíndélé tó ń kan sára sí lọ́dún díẹ̀ sẹ́yìn wá pé kí ló wá ṣẹlẹ̀ báyìí tí Mercy Aigbe ò lè dárúkọ Fúnkẹ́ Akíndélé mọ́, tó ní ká jẹ́ káwọn fún ẹni náà orúkọ ẹ̀ sílẹ̀. Wọ́n ní dájúdájú nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, kò tí ì sẹ́ni tó mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe o. Ohun tó sì fa ìjà wọn, ẹnikẹ́ni ò tí ì lè sọ báyìí.